Àròlé alága okú ọdún òkú ìyèdùn. Ìgbà ọdún ọdún kan ni mo ló ti ṣọdún yìí kò ṣe tẹ̀mí nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà. Orí jẹ́ ó ṣe tẹ̀mí nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ kó má ṣìṣe. Òpómúléró ni ó ní jábọ́ ọláṣẹ Olódùmarè ò ní wó lulẹ̀. Mo lónìí rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ ìwòye àmọ́dún kó lé ní towó ní tọmọ níta ìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àròlé alága orí rẹ̀ ò ní burú. Olójú ẹdẹ ẹlẹ́yinjú ẹgẹ́ o. Àdógbàdé lè má kù síbì kan ẹlẹ́yin funfun kẹnẹwẹ́. Òwe gèlè kórí ẹlẹ́gàn ó túká. Àròlé ọmọlẹ́sẹ̀ bí àlàárì. Ọdún ayọ̀ lọ́dún eléyìí jẹ́ fún ọ. Òní sọkún láṣẹ Olódùmarè. Òní dẹ́lẹ́sìn kárí ayé láṣẹ Olódùmarè. Ẹ̀sìn rẹ ò ní bà ọ́ nínú jẹ́. Bó o ti ń ké pọ̀ lọ́wọ́n ọba aláàní ó mọ̀ jẹ́ ọ. Àròlé òní dẹni àná. Mo lọ kú oríire tàṣeyege iṣẹ́ alága. Àròlé kọ́ṣẹ́ ọmọṣẹ́. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ alága tó gbámúṣẹ́. Alága tó rí rẹ̀ pé. Alága tóhùn rẹ̀ dùn bí oyin. A ò lè fi tàrólé sẹ́yìn níbẹ̀. Àrólé kan ṣoṣo nínú alága industry. Mo lọ kú ọdún o, sì kú àṣeyege. Mo ní industry yìí á sàn ẹ̀ sí tó wá sàn ẹ̀ sọ́mọ. Ò ní sọmọnù nínú iṣẹ́ yìí. Ò ní fi iṣẹ́ yìí pìtàn ìbànújẹ́ láṣẹ Olódùmarè. Wàá ṣe rere tẹ́gbẹ́ ń ṣe, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ti rárò lé ẹ̀rá rẹwà. Bẹ́ẹ̀ bá rárò lé rí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ti rárò lé alága mo lórí yín sọ̀rẹ́. Mo ló yá o, kẹ́ ẹ máa múṣẹ́ wá lọ́kọ̀ọ̀kan èjèèjì. Jẹ́ ń súré mú àrẹ̀lé bàbá tó bí ọlọ́mọ tó lónìí jọjọ́ bí rẹ̀. Ìjẹ̀bú Igbó nílé bàbá rẹ̀. Ilé ọmọ wọ̀yíwọ̀yí tí wọ́n ṣọ bí òṣùmàrè. Àrólé òṣìṣẹ́ jẹ́ òṣìṣẹ́ ṣe. Industry tó yẹ gangan ló wọ̀. Ìran bàbá rẹ̀ ni wọ́n ń kì lálòkàn gbé kan tì. Ǹlẹ́ ọmọ akọ́ṣọ sílẹ̀ kẹ́rù ó bọ́ láṣẹ ọmọ onígbó méjì. Ọmọ olókè mẹ́fà, ọmọ ọlọ́jà gbọ́jà burata Ìjẹ̀bú, ọmọ èrè nìwà. Ẹ̀yin lọ́mọ adé fìlà dé làákàyè mọ́ torí bó pẹ́ títí fìlà gbọ́ ìyàkáyè bàbá rẹ̀ ò lè gbọ́ láíláí. Àrólé mò ń bọ̀ àwọn tí ì dé o. Ọmọ ẹni dúdú létí ń bẹ nílé ọmọ bẹ́ẹ̀ sí. Ọmọ Ẹlẹ́dùmarè ò sì bá mi kàrólé délédélé ò jàre. Òkú ọdún o. Àrólé alága Ìjẹ̀bú Igbó ní sẹ́nu lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ó yá ṣé kí n máa bọ̀ lókè bẹ̀rù ni. Ìwọ lọmọ gbàrà òjò tí ń gbójú lé bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ ojúrò mi ò tó fọmọ rẹ̀ ẹ̀ka ṣoṣo tún lùṣe. Ìjẹ̀bú rẹ̀ ọmọ èrè ni wà. Ọmọ rí pẹ́lẹ́bùwọ́ ọmọ fọwọ́ bẹ́ẹ̀ ní fọyán kan. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ọmọ dúdú létí ń bẹ nílé ọmọ bẹ́ẹ̀ ṣe. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe kúkú sí nílé. Ọmọ aráyé kéèròkò. Ìran bàbá rẹ̀ roko tẹ́lẹ̀ yẹ fò lọ. Ọmọ olówó sẹ́gbáyọ̀, ọmọ olówó sílé sálẹ̀. Ẹ̀rí Ìjẹ̀bú, ẹ̀rí dọ́là, ẹ̀rí pound sterling, ẹ̀rí euro tó pọ̀ jaburata. Ẹ̀yin lọ́mọ náwó dọ́là ké bó tó dé. Èbódé tó lówó ń pọ̀ jọjọ ni wọ́n fi ní kékeré Ìjẹ̀bú wọn pówó ní àgbàjẹ̀bú owó ni. Ọmọ olówó kúkú sí i. Ọmọ olówó kúkú sí i. Ọmọ olówó ànànà tán. Ọmọ níhun tó yìnbó ní o. Ọmọ bó ti wù ní láṣẹ màlẹ́ ni. Ọmọ ní kọ́kọ́rẹ́ o. Ọmọ akẹ́lù gbọ́kẹ̀rù bẹ̀nìrè lójú ọ̀nà. Àṣeyí sàmọ́dún ọdún ló sì mọ̀ ṣe. Ìgbà